Ìṣe Àwọn Àpọ́stélì orí 17. Nígbà tí wọ́n sì ti kọjá Amfipoli àti Apollonia, wọ́n wá sí Tẹsalóníkà, níbi tí sínágọ́gù àwọn Júù wà. Àti Pọ́ọ̀lù, gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ó wọlé tọ̀ wọ́n lọ lé ọjọ́ ìsinmi mẹ́ta, ó sì ń bá wọn fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ nínú ìwé mímọ́, ó ń túmọ̀, ó sì ń fi hàn pé Kristi kò lè ṣàìmá jìyà kí ó sì jíǹde kúrò nínú òkú, àti pé Jésù yìí, ẹni tí èmi ń wàásù fún yín, òun ni Kristi náà. A sì yí nínú wọn lọ́kàn padà, wọ́n sì darapọ̀ mọ́ Pọ́ọ̀lù òun Sílà, àti nínú àwọn olùfọkànsìn Hélénì ọ̀pọ̀ púpọ̀, àti nínú àwọn obìnrin ọlọ́lá kì í ṣe díẹ̀. Ṣùgbọ́n àwọn Júù jowú, wọ́n sì fa àwọn jàgídíjàgan nínú àwọn ìjàjẹ ènìyàn mọ́ra, wọ́n gbá ẹgbẹ́ jọ, wọ́n sì ń rú ìlú, wọ́n sì kọlu ilé Jásónì, wọ́n ń fẹ́ mú wọn jáde tọ àwọn ènìyàn wá. Nígbà tí wọn kò sì rí wọn, wọ́n wọ́ Jásónì àti àwọn arákùnrin kan tọ àwọn olórí ìlú lọ, wọ́n ń kígbe pé, àwọn wọ̀nyí tí ó yí ayé po wá sí ìhín yìí pẹ̀lú, àwọn ẹni tí Jásónì gbà sí ọ̀dọ̀. Gbogbo àwọn wọ̀nyí li ó sì ń hùwà lòdì sí àṣẹ Kesari wí pé ọba mìíràn kan wà, Jésù. Àwọn ènìyàn àti àwọn olórí ìlú kò ní ìbàlẹ̀ àyà nígbà tí wọ́n gbọ́ nǹkan wọ̀nyí. Nígbà tí wọ́n sì gba ògo lọ́wọ́ Jásónì àti àwọn ìyókù, wọ́n jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ. Lọ́gán àwọn arákùnrin sì rán Pọ́ọ̀lù òun Sílà lọ sí Bèríà lí òru. Nígbà tí wọ́n sì dé ibẹ̀, wọ́n wọ inú sínágọ́gù àwọn Júù lọ. Àwọn wọ̀nyí sì ní iyì ju àwọn ti Tẹsalóníkà lọ, ní ti pé wọ́n fi tọkàntọkàn gba ọ̀rọ̀ náà, wọ́n sì ń wá inú ìwé mímọ́ lójoojúmọ́ bí nǹkan wọ̀nyí rí bẹ́ẹ̀. Nítorí náà pípọ̀ nínú wọn gbàgbọ́, àti nínú àwọn obìnrin Hélénì ọlọ́lá, àti nínú àwọn ọkùnrin kì í ṣe díẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn Júù ti Tẹsalóníkà mọ̀ pé Pọ́ọ̀lù ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run ní Bèríà, wọ́n sì wá síbẹ̀ pẹ̀lú, wọ́n ru àwọn ènìyàn sókè. Nígbà náà li àwọn arákùnrin rán Pọ́ọ̀lù jáde lọ́gán láti lọ títí dé òkun. Ṣùgbọ́n Sílà òun Tímótì dúró síbẹ̀. Àwọn tí ó sin Pọ́ọ̀lù wá sì mú un lọ títí dé Áténì. Nígbà tí wọ́n sì gba àṣẹ lọ́dọ̀ rẹ̀ tọ̀ Sílà òun Tímótì wá pé kí wọn kí ó yára tọ òun wá, wọ́n lọ. Nígbà tí Pọ́ọ̀lù dúró dè wọ́n ní Áténì, ọkàn rẹ̀ ru nínú rẹ̀ nígbà tí ó rí i pé ìlú náà kún fún òrìṣà. Nítorí náà ó ń bá àwọn Júù fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ nínú sínágọ́gù, àti àwọn olùfọkànsìn àti àwọn tí ó ń bá pàdé lọ́jà lójoojúmọ́, nínú àwọn ọ̀jọ̀gbọ́n Epikureì àti ti àwọn Stoiki pẹ̀lú kò tì. Àwọn kan sì ń wí pé, kí li aláhesọ yìí yóò rí wí? Àwọn mìíràn sì wí pé, ó dàbí oníwàásù àjèjì òrìṣà, nítorí tí ó ń wàásù Jésù òun àjíǹde fún wọn. Wọ́n sì mú un, wọ́n sì fà á lọ sí Areopagu, wọ́n wí pé, A ha lè mọ̀ kí li ẹ̀kọ́ titun tí ìwọ ń sọ̀rọ̀ rẹ̀ yìí jẹ́? Nítorí tí ìwọ mú ohun àjèjì wá sí etí wa, àwa sì ń fẹ́ mọ̀ kí ni ìtumọ̀ nǹkan wọ̀nyí. Nítorí gbogbo àwọn ará Áténì àti àwọn àlejò tí ń ṣe àtìpó níbẹ̀ kì í ṣe ohun mìíràn ju kí a máa sọ tàbí kí a máa gbọ́ ohun tuntun lọ. Pọ́ọ̀lù sì dìde dúró láàrín Areopagu, ó ní, Ẹ̀yin ará Áténì, mo wòye pé lí ohun gbogbo ẹ kún fún onírúurú ìsìn jù. Nítorí bí mo ti ń kọjá lọ, tí mo ń wo ohun wọ̀n-ọn-nì tí ẹ̀yin ń sìn, mo rí i pé pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí, Fún Ọlọ́run Àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin ń sìn lí àìmọ̀, òun náà li èmi ń sọ fún yín. Ọlọ́run náà tí ó dá ayé àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, òun náà tí í ṣe Olúwa ọ̀run òun ayé, kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́, bẹ́ẹ̀ ni a kì í fi ọwọ́ ènìyàn sìn ín bí ẹni pé ó ń fẹ́ nǹkan. Òun li ó fi ìyè àti èémí àti ohun gbogbo fún gbogbo ènìyàn. Ó sì ti fi ẹ̀jẹ̀ kan náà dá gbogbo orílẹ̀-èdè láti tẹ̀dó sí ojú àgbáyé, ó sì ti pinnu àkókò tí a yàn tẹ́lẹ̀ àti ààlà ibùgbé wọn nì, kí wọn kí ó lè máa wá Olúwa, bóyá bí ọkàn wọn bá lè fà sí i, tí wọ́n sì rí i, bí ó tilẹ̀ ṣe pé kò jìnnà sí olúkúlùkù wa. Nítorí nínú rẹ̀ li àwa gbé wà lí ààyè, tí àwa ń rìn kiri, tí a sì lí ẹ̀mí wa, bí àwọn kan nínú àwọn olórin ẹ̀yin tìkálára yín ti wí pé, àwa pẹ̀lú sì jẹ́ ọmọ rẹ̀. Ǹjẹ́ bí àwa bá ṣe ọmọ Ọlọ́run, kò yẹ fún wa kí a rò pé ìwà Ọlọ́run dàbí wúrà tàbí fàdákà tàbí òkúta tí a fi ọgbọ́n àti ìhùmọ̀ ènìyàn ṣe lí ọnà. Pẹ̀lúpẹ̀lú ìgbà àìmọ̀ yìí li Ọlọ́run ti gbójú fò dá, ṣùgbọ́n nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn níbi gbogbo láti ronúpìwàdà, níwọ̀n bí ó ti dá ọjọ́ kan nínú èyí tí yóò ṣe ìdájọ́ ayé lí òdodo nípasẹ̀ ọkùnrin náà tí ó ti yàn, nígbà tí ó ti fi ohun ìdánilójú fún gbogbo ènìyàn ní tí ó jí i dìde kúrò nínú òkú. Nígbà tí wọ́n ti gbọ́ ti àjíǹde òkú, àwọn mìíràn ń ṣẹ̀fẹ̀, ṣùgbọ́n àwọn mìíràn wí pé, àwa ó tún nǹkan yìí gbọ́ lí ẹnu rẹ̀. Bẹ́ẹ̀ ni Pọ́ọ̀lù sì jáde kúrò láàárín wọn, ṣùgbọ́n àwọn ọkùnrin kan fi ara mọ́ ọn, wọ́n sì gbàgbọ́. Nínú àwọn ẹni tí Dionisiu ará Areopagu wà, àti obìnrin kan tí à ń pè ní Dámárì, àti àwọn mìíràn pẹ̀lú wọn.